Jẹ́ gba nọ́mbà.
Wá gbogbo nọ́mbà, ṣé mi yẹn wá jẹ́ bóra.
Ẹlẹ, kí ló ń ṣẹlẹ̀? Ó wà pàjù ẹlẹ́dàá.
Sexy girl, fine girl, ah, ọmọ ló dùn tó yìí. Sister, ẹ bad gan.
Anyway, Ṣakiti bọ́bọ́ lèmi jẹ́ ẹ́ G-Money gbogbo àdúgbò yìí. Osborn yìí kò sẹ́lòmíì, wọ́n tó lèmi ta ọ́, èmi mo ń control gbogbo àdúgbò yìí. Tó bá súnmọ́ mi, gbé súnmọ́ mi, àbátí ẹ owó ajẹun àwa òkè.
Sister mi, òun ti sọ tiẹ̀. Oscar lèmi jẹ́, UK lèmi wà, so mi ẹ̀ dé ni. So 5 days ni mo ṣì nílò lọ nílùú yìí sẹ́yìn. In the next 2 days ń sì máa padà. But tí ẹ bá mind, mo máa bá wa ṣayé, a tún lè gbé yín travel kẹjáyé foreign. And you be big girl now, kò yẹ ká tó tòṣì yín sí. Ẹ fine girl, ọmọ tó dùn, ọmọ tó yé kébù.
Kì í ṣe pé yín náà bá dé, àmọ́ kí ní kan tí wọ́n dùn mí lọ́rọ̀ ẹ̀yin ọkùnrin ni pé bẹ́ẹ̀ bá ti ń fẹ́ tí ń tẹ̀lé káàkiri báwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́ pé èèyàn bí ọmọ, ìwà burúkú lókùn tẹ́ mọ̀ wòsòlúwẹ̀. Bẹ́ẹ̀ ti ṣe ń wò mí, ọmọ mẹ́rin mo ti bí, ọkùnrin mẹ́ta, obìnrin kan. Àmọ́ bẹ́ẹ̀ bá rí mi lójú ayé, kì í ṣe pé mo fi ń pọ́nra mi lé o, ẹ̀ lè mọ̀ tọ́lá. Àwọn ọ̀rẹ́ mi ọmọ sọ fún mi dáadáa pé à bó ti wà yìí o, èèyàn lè mọ̀ pé o ti bímọ mẹ́rin o. Wọ́n mọ̀ sí rẹ bẹ́ẹ̀ tí ń wò ó, wọ́n wá important sí life mi. Bẹ́ẹ̀ mi bá tún jáde, mọ̀ mọ́ kún ọ lẹ́yìn ni, torí pé social life lèmi. Ó ti yẹn ń bà ní pàápàá èyí tó jóbi inú wọn bí mo ti rí in lórí. Ó ti yẹn máa mọ̀dẹ́kẹ́ mo ti wá. Kì í ṣe pé mo fi ń ṣeré àbí mo fi ń dánu, kì í sọ̀rọ̀ eré mo bá yín sọ o. Ó ti yẹn bà ní ìsìn. Àmọ́ bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ẹ̀fẹ̀ mi mọ́ bùkátà mi, ìmọ̀ ń fa yín. Bẹ́ẹ̀ mi àti bá jọ jáde gan ẹ̀rì táwọn olóhùn táwọn ọ̀rànjú táwọn ọ̀rànjú bọ́n ti mọ̀ sẹ́nu ní Mọ̀dẹ́kẹ́. Èmi náà kàn wò pé kémi náà tún jáde kí n arrive. Ó ti yé báyìí. So ẹ wò, ẹ fún mi nọ́mbà yín.
Ẹ má worry, ìwọ gba nọ́mbà, má worry.
Ẹ gbà, kì í ṣe pé mo mọ fún ìtẹ́ ẹ bá ń tẹ́. Kí ni ń sìn án? Àwọn bàbá ńlá bàbá yín là ń fẹ́, àwọn ẹlẹ́ran, àwọn bíi adé adé ẹlẹ́ran múrí efolo. Ẹ lọ béèrè Ọ̀túnba Mayana, kó tún béèrè lọ́wọ́ dílà àti níyì náà ń jó àti efolo àti Mayana, gbogbo wọn lèmi ń fẹ́ kì í ṣe irú yín. Èmi gan ní kí n gbá tọwọ́ yín tẹ́lẹ̀ ní irú yín náà ń sọ. Mo ti sọ fún yín pé mo gbọ́ ná rádaràdà, èmi gan fẹ́ fi hàn pa ni.
For your sake, I go go church.